My name is Prince Yomi Tejuosho. I'm the director of Prince Tejuosho Pictures. God Almighty is the founder. Welcome to Fuji Music Entertainment News. Today we'll be talking about Fuji band members and manager that carry on with new Fuji musician. I mean Fuji managers and Fuji drummers that left one Fuji musician and move to join another Fuji musician. But before we go into our main topic of today, I would like us to discuss about how to discover more Fuji superstars, how to discover more Fuji upcoming stars. If you look into hip hop Fuji, if we look into Afro hip hop music in Nigeria, we see that when Olamide becomes successful, he signed Lil Kesh, he signed Adekunle Gold, and so many of them. Banky W, when he became successful, he signed Wizkid, he signed Skales, and others. Ọ̀pọ̀lọpọ̀ olórin ló ti jáde láti ara Alhaji Pasuma Wonder, láti ara King Saheed Òṣùpá, láti ara Alhaji Abass Akande, látara àwọn olórin bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. But it be great if we can see Alhaji Pasuma Wonder, King Saheed Òṣùpá, Alhaji Abass Akande Obesere, if they can start to sign upcoming Fuji musician, just like Olamide signed Lil Kesh, signed Adekunle Gold, Banky W signed Wizkid, signed Skales. This will give birth to more Fuji superstars. With this, we can see more Fuji superstars in Fuji music industry. Some of the Fuji drummers that moved from one Fuji musician to play for another Fuji musician. Also, some of the Fuji band manager that left one Fuji musician and moved to manage another Fuji musician. Number one, Deroju Onilu. We all know Deroju Onilu very well. He's one of the lead drummer of the creator of Fuji music, Alhaji Sikiru Ayinde Barrister. Deroju moved from Fancy Aye Alamu to the Fuji music creator, Alhaji Sikiru Ayinde Barrister. Number two is the popular manager of Oganla One, Mr. President himself, Alhaji Wasiu Alabi Pasuma. Mr. Ididowo was formerly the manager of Alhaji Abass Obesere, but now he is the manager of Oganla One. Mr. Matthew Ididowo moved from Alhaji Abass Obesere to the Oganla of Fuji Music Band, and up to date, he is still the manager of Alhaji Wasiu Alabi Pasuma. Number three, Morubo, if I'm correct, is the manager of Babawa Alhaji Ayinla Kollington Kebe Kwara. He moved from Alhaji Ayinla Kollington Kebe Kwara to become the manager of Alhaji Abass Obesere. Number four is the popular talking drummer orin Fuji. À ń kọ́ ní Yorùbá, àwọn dẹ̀ tó máa ń fi èdè òyìnbó náà kọ Fuji. Torí ẹ̀ náà la ṣe ń sọ Fuji Music Entertainment News ní èdè Yorùbá àti èdè òyìnbó. Àyànṣọlá Kàmọ́rù, onílù Mr Fuji ni, tí wọ́n jẹ́ creator Fuji Music, Alhaji Sikiru Ayinde Barrister. Àyànṣọlá Kàmọ́rù kúrò ní ẹ̀yìn Alhaji Sikiru Ayinde Barrister láti máa lọ lù fún Alhaji Ìyàndá Sàràbà ní ìgbà yẹn. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́ nínú ìròyìn nígbà yẹn, àwọn nǹkan kan ṣẹlẹ̀ ní ìgbà yẹn tí a kò fẹ́ sọ ní ìpa ẹ̀ ní orí ètò yìí. Bóyá nínú àwọn Fuji Music Entertainment News wa míì tó bá ń bọ̀, bóyá a sọ nípa ẹ̀. Lónìí, àwọn díẹ̀ tí a ó máa sọ̀rọ̀ nípa wọn nìyẹn. Gẹ́gẹ́ bí a ṣe sọ, Ìròyìn wa lórí Fuji Music Entertainment News ni láti gbé gbogbo onífújì sókè, láti ké Fuji máa tẹ̀síwájú, is to celebrate Fuji music and Fuji musician. To give glory to God Almighty, the creator of heaven and earth. Ọba tó lágbára lórí gbogbo tó ṣe gbogbo, ọba lè ṣe lè wí, a lè wí lè ṣe, Ọlọ́run alágbára tó lágbára lórí ohun gbogbo tó sì lè ṣe ohun gbogbo, Kábíyèsí Olódùmarè. On the 23rd of this August 2018, I was announced as the ambassador of Commonwealth Estate, a multimillionaire company in Lagos, Ibadan, and Abuja, by the CEO of Commonwealth Estate. I give glory to God Almighty for this great opportunity to be the ambassador of this multimillionaire company. And I thank God for a great man, the man that God has used to discover my talent. My father, Babami, Are Gani Adams, the Are Ọ̀nà Kakanfò of Yoruba land. I also extend my thanks to the coordinator of OPU UAE, His Excellency Akindutire Owóṣeni Ege. And also, I thank Baba Ẹgbẹ́ of OPU UAE, Alhaji Nasiruddin Adejumat. I thank all the members and executive. I thank all the executive members of OPU Dubai, and I thank OPU worldwide. Ẹ ṣé, mo dúpẹ́. Nínú ìròyìn Fuji Music Entertainment tó ń bọ̀ lọ́nà, àwa tá wà ní òkè òkun, tá wà ní Dubai, bí a ṣe lè ra ilẹ̀ ní ọwọ́ Commonwealth Estate ní Nàìjíríà, ní Ìbàdàn, ní Èkó, tí àwa náà di onílé, a ó máa sọ dáadáa nípa Commonwealth Estate. Now, upcoming Fuji Music Entertainment News, I will be talking more about how you can buy land in Nigeria from Commonwealth Estate and become a house owner. Let's watch this video.
Orúkọ mi ni Alhaji Chief Lamidi Tawhid Ayankojo Ọlọ́ládé láti ìlú Nàìjíríà. Èmi ni aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Commonwealth Estate, the proud developer of Commonwealth Estate home and abroad throughout the Nigeria, Abuja, Ibadan, Lagos, Ẹ̀pẹ́, Ìbẹ̀jú Lẹ́kì, Ìbàdàn Arówójẹká, Ìbàdàn Ayégún, Ìbàdàn Ìdímángó, Ìbàdàn Mọ́níyà, and so forth. Èmi ni developer Commonwealth Estate ní tilé toko. I'll be introducing us to some of our products in Ibadan, where we have Oluyole LICT. It is the new product we have now, Oluyole LICT, going for 300,000 naira. And this Oluyole LICT is on promo now. You can subscribe and get your one. It's not compulsory you pay everything at once. You can just pay a down payment of 120,000 and pay the remaining 180,000 at 30,000 naira monthly for 6 months. Or you can even pay 7,500 weekly for this money. And apart from that, we have Commonwealth Estate Ilaju, which goes for only 450,000. We have another Commonwealth Estate in Idimongoro, in Akinyele local government, that goes for 450,000 naira. You only pay part payment of 150,000 naira and you pay the remaining 300,000 monthly. You divide it into 30,000 naira per month or 45,000 naira monthly. You can even pay weekly. We even accept daily money. If you are paying a 350,000 in a year, it's only you pay 1,000 naira a day. But with that, it has to be in an understanding within your bank and our own bank. We don't come monthly for, you only give your bank a standing order to transfer 1,000 naira for so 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 date, so so date to our account. We don't come for that. Likewise, one of weekly. That is all about Ibadan products. We now talk about Epe London. Governor Akinwumi Ambode has done a lot of things To improve the infrastructure of Epe City. Epe 2-3 years ago, you can call it suburban or less city, or Epe now is a city, not just ordinary Epe. I call it Epe London. Because of the emergency of refinery, free trade zone, this new seaport, and the new airport, all in Epe local government and within Ibeju-Lekki jurisdiction. This has brought a lot of development and facial upliftment into Epe zone and Ibeju-Lekki. Epe now will be the only habitable area for anybody working at refinery or deep sea zone or free trade zone. You cannot be working at Indomie or fertilizer company in Ibeju-Lekki and you think with the upsurge of the trailer, the carbon monoxide, and the business and activities that will be going on within that hub, that place will be only good for commercial area. Epe will be only will be the habitable area we are talking about. Google it, make your own personal research. Epe Ibeju-Lekki is the new Lagos. And the higher the better. I used to say this: the very best time to plant a tree is 20 years ago, if you want the tree to shelter you. And if you miss the 20 years ago, the second best time is now. Stop procrastination. I will do it. I will go for it. I will contact my lawyer. I will see my agent. This is the very best time to invest in Lagos State, and precisely Free Trade Zone, Epe and Ibeju-Lekki. Don't hesitate to call me. My name once again is Alhaji Chief Lamidi Taoreed Adekojo Ololade, 0806 470 2277, 0806 470 2277. We have our office in US. We have our office in Kenya. We have our office in Dubai. God bless
Wà pẹ̀lú bàbá wa tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdarí Commonwealth Estate. Wọ́n wá bẹ̀ wá wò ní Dubai. Wọ́n dẹ̀ tó wá fún business transaction pẹ̀lú wa lórí Commonwealth Estate. Wọ́n fẹ́ kí àwa tí a wà ní Dubai ká kàn máa wà ní ìlú yìí lásán, pé a kàn lọ́dún 3, 4, 5, 6, 10, adélé a ní nǹkan kan nílé. Wọ́n fẹ́ kí àwa náà jẹ àǹfààní tó jẹ́ pé táwa náà bá délé, à lè tọ́ka sí pé ilé ta kọ́ leléyìí. Kì í wá tún ṣe dandan pé ó di dandan pé tá a bá wà ní Nàìjíríà lásán. Wọ́n ní gbogbo àwọn ètò tán ti ṣe sílẹ̀ tó jẹ́ pé wọ́n á máa bá wa kọ́lé lọ. Gbogbo bàbá dẹ̀ ti ń sanwó, ó wà legalize. Ẹ káàbọ̀ sir.
Ẹ máa kú ilé ọkùnrin Yomi Media.
Thank you, sir.
Gbogbo ilé ńkọ́, ìyàwó ńkọ́, ọmọ ńkọ́, ṣé dáadáa la bá yín?
Dúpẹ́ sir. Àdúpẹ́ sir.
Yeah.
Mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé fún àwọn èèyàn wa díẹ̀ lórí mo ṣe ṣàlàyé àwọn tó wà ní Dubai.
Kò sí wàhálà kankan. Uncle Yomi Media tẹ́ ń wò yìí àti coordinator OPU, Oòduà People's Union, àwọn ni aṣojú wa níbí. Ẹ ní láti rí wa rárá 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 rárá. Tẹ́ bá fẹ́ gba form, ẹ rí coordinator Oòduà People Progressive Union, OPU, àbí kẹ́ ẹ rí Yomi Media.
Union OPU.
Yomi Media is our ambassador. I endorse him today as an ambassador of Commonwealth Estate in Dubai.
Thank you, sir. Thank you very much, sir.
And the contracts will be signed very soon. We will come back here and we celebrate the signing of the agreement. The whole world will see it. We give him the certificate and we give him a power of attorney to collect, allocate on behalf of Commonwealth.
Thank you, sir.
He can collect money, he can allocate for you on our layout, because very soon our layout is going to be digitalized. You can check your land on internet. When you just go to our website, you put plot 1, block 2, it will bring your name out. Or if you put your name, it will bring your plot and block number out. Very soon we shall be there. Nobody has ever done that. We are working on it seriously. Poly Ibadan, Department of Town Planning, they are working on it. Precisely, Mr. Labi Agboola. So we are coming back to that. See Mr. Yomi, Ambassador of Commonwealth Homes and Investment in Dubai. He will be glad to assist you. Or you see the coordinator, OPU, Oòduà Progressive Union, in the person of Egin, Owó Ṣe ní Egin, bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ̀gìn Akin ó ṣe ní. Ẹ ṣé púpọ̀ sir. Ẹ ṣé púpọ̀. Mo tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá wa náà tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ti gbogbo Yorùbá land, Jẹ́ pé ọlá wọn náà ni.
Oòduà, Ààrẹ Ganiyu Adams Oòduà,
Oòduà.
Kẹ́mi ọlá ìwà ogun kẹsìn ọba kó jẹ kó pẹ́, bó ṣe máa rí nìyẹn. Igba ọdún ọdún kan ni ẹ̀yin láàmà bá gbogbo àgbà tá a bá ti ń nídìí yín, àmàrí lọ́wọ́ yín. Aṣíwájú Yorùbá rere ni Ganiyu Adams, adúláwọ̀ rere ni ọmọ Ìgè, á dà fún yín o, kò ní yẹ̀ lẹ́ o.
Bẹ́ẹ̀ni. Nigerian music superstar, popularly known as Solad, and his melodious band crew will be playing at Biggie Africana Restaurant every Friday. Every Friday, àwọn máa gbádùn Solad, orin Solad, orin gospel jùjú tó jẹ́ pé a máa fi ìbí pé a wà nílé, a máa fi ìbí pé bóyá home away from home, exactly home away from home. A máa gbádùn orin tó dáa, a lè ṣe é, a lè jọ chat lẹ́yìn gbogbo ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́. Solad and his melodious band crew will be playing at Biggie Africana Restaurant every Friday from 6 p.m. to 10 p.m. Ẹ má miss ẹ o, orin Yorùbá tó dùn ní tó gbáfẹ́, àwọn ìlú àlùjó. Ọ̀pọ̀lọpọ̀ wa ìjọ́ láti jó gbọ̀ngàn gbẹ̀yìn, tàti jó àlùjó, tàti jó oríṣiríṣi orin tó dùn. Solad and his melodious band crew wọ́n máa fún yín lẹ́kùnrẹ́rẹ́. À jókòó, à sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tá a bá ṣiṣẹ́ tán. À jókòó, à chat, à tún máa sọ̀rọ̀ nípa business náà díẹ̀díẹ̀. À dẹ̀ tún honda fún oúnjẹ láti ọ̀dọ̀ Biggie Africana every Friday from 6 p.m. to 10 p.m. Ẹ máa pàdé Solad and his melodious band crew ní Biggie Africana Restaurant. Gbogbo alamu Biggie Africana Restaurant ní Deira ní Dubai. Wọ́n wà ní Al Araf Hotel, Naif Road, very close to Gold Souk. Ẹ má gbàgbé Solak ní ọjọ́ Friday 6 p.m. to 10 p.m.